Kú dédé àsìkò yìí o, àdẹ̀kú bójú ọjọ́ ṣe rí. Ètò àtìlẹ́yìn ìpínlẹ̀ Èkó lórí ìdánwò àṣekágbá fún àwọn oníwèé 10 akẹ́kọ̀ọ́ yálà NECO tàbí WAEC, òun ni ó tún dé sí ojú amóhùnmáwòrán yín. Ẹ máa bá wa ká lọ.
Èkó Learners Support, a support program of the Lagos State Ministry of Basic and Secondary Education for WAEC and NECO candidates.
Ẹ kú ìkàlẹ̀ o, a kú dédé àsìkò yìí, a kú ọ̀gìnìtì yìí. Àwọn àjọ àtìlẹ́yìn ìpínlẹ̀ Èkó lórí ìdánwò àṣekágbá fún àwọn akẹ́kọ̀ọ́ oníwèé 10 yálà NECO tàbí WAEC ni a wà lórí ètò yìí. Ní báyìí, àkórí ọ̀rọ̀ tí mo fẹ́ tún yànnàná lé lórí ni ìtẹ̀síwájú nípa owó yíyá. Ẹ máa bá mi ká lọ.
Èkó Learners Support, a support program of the Lagos State Ministry of Basic and Secondary Education for WAEC and NECO candidates.
Ní bíbá yìí, ní àkòríṣẹ́, a fẹ́ sọ nípa àǹfààní àti àléébù owó yíyá. Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé ó rọrùn fún ènìyàn láti yá owó, ṣùgbọ́n a máa ń rí pé nígbà míì tá bá ti wá yá owó yẹn tán, ó máa ń nira nígbà míì láti san. Kí wá làwọn àǹfààní tá a lè rí nígbà tí a bá sọ pé a yá owó? Àwọn àǹfààní yẹn làwọn nǹkan tó jẹ́ pé ó dùn mọ́ wa, tó jẹ́ pé nǹkan tí a rí nínú owó tí a yá yẹn. Kó tó di pé a tẹ̀síwájú, nínú èròǹgbà wa, a ní sọ ọ̀nà ìyáwó ní ayé àtijọ́ àti tòde òní. Èkejì, kọ àǹfààní àti àléébù owó yíyá. Àwọn ọ̀nà láti yáwó ní ayé àtijọ́. Oríṣi ọ̀nà ni a máa ń gbà ní ayé àtijọ́ láti pé kí a yáwó tí ọ̀dà owó tí ó bá dá wa. Ọ̀nà ìyáwó ní ayé àtijọ́. A ní ní ayé àtijọ́, a ní oríṣiríṣi àwọn ọ̀nà tí a máa ń gbà láti yáwó. Àkọ́kọ́ ni fífi ohun ìní ẹni dúró. Ìyẹn ni pé ẹni tó fẹ́ yá owó, ó gbọ́dọ̀ ní àwọn ohun ìní tó jẹ́ pé èyí tó lè mú sílẹ̀, tó jẹ́ pé ó máa ká ojú owó tí ó yá nígbà míì, nítorí pé tán ṣe máa ń ṣe léyìn pé nígbà míì tí ẹlòmíì bá yáwó tó bá jẹ́ pé kò ní àǹfààní láti lè tètè rí owó yẹn san padà, wọ́n lè mú ohun ìní irú ẹni bẹ́ẹ̀ yẹn kí wọ́n tà á, kí wọ́n fi rí owó yẹn padà. Èkejì ni fífi ọmọ ṣọ̀fà. Nígbà tí ènìyàn bá yá owó, èèyàn ní ayé àtijọ́ wọ́n máa mú ọmọ wọn lọ láti pé kó lọ máa ṣiṣẹ́ sin ẹni tí wọ́n yá owó lọ́wọ́ ẹ̀ títí dìgbà tí wọ́n fi máa rí owó yẹn yá. Ẹ̀kẹta ni pé yíyá owó èlé. Owó èlé tá à ń wí yìí, a lè yá nínú ẹgbẹ́, àpò ẹgbẹ́. Nígbà tá a bá ti yá owó yìí, a máa ní iye kan tó jẹ́ pé a máa san lé orí owó tí a yá yìí. Ọ̀nà ìyáwó ní òde òní. Àkọ́kọ́ ni yíyá owó ní báǹkì. Nígbà tá a sọ ti ayé àtijọ́, a rí pé báǹkì yẹn náà, a máa ní láti ọ̀nà méjì la lè gbà. Ìgbà míì wà a lè ní owó nínú báǹkì. Ìgbà míì kẹ̀dẹ̀ wà tó jẹ́ pé a ò ní owó ńbẹ̀, tó jẹ́ pé a kàn fẹ́ lọ síbẹ̀ láti pé kí a lọ yá owó. Tí a bá dẹ̀ fẹ́ yá owó bẹ́ẹ̀ yẹn, wọ́n máa ní ká fi ohun, a gbọ́dọ̀ sanwó èlé lórí owó tí a bá yá. Èyí tó tún tẹ̀lé ní ẹgbẹ́ aláfọwọ́sowọ́pọ̀. Àwọn ẹgbẹ́ kan wà tó jẹ́ pé wọ́n kóra wọn jọ ní ẹgbẹ́ ẹgbẹ́, tó jẹ́ pé wọ́n máa ń ṣe, tán máa ń dá owó papọ̀. Nígbà tí wọ́n bá ti dá owó yẹn, wọ́n máa ń lo àwọn owó yẹn láti máa fi ran àwọn ènìyàn lọ́wọ́. Owó téèyàn dẹ̀ ń yá lọ́wọ́ àwọn ẹgbẹ́ aláfọwọ́sowọ́pọ̀ yìí, nígbà téèyàn bá máa san padà, èèyàn ní àwọn ìdílé àbí àwọn èlé téèyàn gbọ́dọ̀ san lórí owó tí èèyàn yá ẹ̀. A tún ní àwọn àjọ kan tí wọ́n pe ara wọn ní àjọ ayánilówó. Àwọn eléyìí, owó ni wọ́n máa ń yá ènìyàn. Tí èèyàn bá lọ náà, oríṣiríṣi àwọn ìgbésẹ̀ lèèyàn máa ní láti gbé kó tó di pé èèyàn yá owó lọ́wọ́ wọn. Tí èèyàn bá dẹ̀ yá owó yẹn náà, àwọn náà wọ́n ń ṣaláì má gba èlé lọ́wọ́ ènìyàn. Àyàfi tó bá jẹ́ ẹni tó jẹ́ pé ara ọmọ ẹgbẹ́ wọn nìkan ló lè ṣeé ṣe kó jẹ́ pé kó má gba Èlé lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé ará ìta ló wá yáwó ní ọ̀dọ̀ wọn tí kì í ṣe ara ẹgbẹ́ wọn, wọ́n máa ń ní àwọn èlé kan tó jẹ́ pé wọ́n máa máa yọ díẹ̀díẹ̀ lórí owó yẹn títí tí irú ẹni bẹ́ẹ̀ tí ó fi máa san owó yẹn tán. Ṣùgbọ́n ìgbà míì náà máa ń wà níbẹ̀ tó jẹ́ pé tí èèyàn bá yá owó yẹn, bóyá àkókò báyìí ni wọ́n ti là sílẹ̀ pé èèyàn gbọ́dọ̀ san owó yẹn, tó wá di pé èèyàn ò ní àǹfààní láti lè tètè san owó yẹn ní àkókò tán wí yẹn. Bí owó yẹn bó ṣe ń pẹ́ sí, bẹ́ẹ̀ ni èlé irú ẹni tó fẹ́ san owó yẹn, bẹ́ẹ̀ ló ṣe máa máa pọ̀ sí ní owó tí ó yá ní ọwọ́ àjọ ayánilówó. Àǹfààní, a rí pé nígbà tí a bá yá owó, ó máa ń bo àṣírí wa. Bóyá ní ìsìn a tiẹ̀ fẹ́ ṣe ìnáwó, ẹni tá a bá ṣàlàyé fún àbí tá a sọ fún pé owó tí mo máa fi ṣe òkú yìí mo máa lọ yá ni, òun ló máa mọ̀, ó máa bo àṣírí wa. Èmi ni pé nígbà tí èèyàn bá yáwó, ó máa ń jẹ́ kí a ní nǹkan sí i. Bóyá mo tiẹ̀ ń wò pé àwọn nǹkan kan wà tí mo fẹ́ rà tí mi ò dẹ̀ ní owó lọ́wọ́. Nígbà tí mo bá ti lọ yá owó, máa jẹ́ kó rọ̀ mí lọ́rùn láti tètè ra àwọn ohun yẹn tó jẹ́ pé máa lè ní, tó jẹ́ pé ó máa tún jẹ́ kí nǹkan téèyàn ní kó tún lé sí i. Ẹ̀kẹta, ó ń jẹ́ kí a ṣe ohun gbogbo ní ìrọ̀rùn, torí pé níbi tí owó bá ti wà, ohunkóhun tá a bá fẹ́ máa ṣe, ìrọ̀rùn ló máa máa já sí, kò ní sí wàhálà nínú ẹ̀ fún wa. Àléébù, a rí pé tí èèyàn bá yá owó, àléébù tó wà níbẹ̀ ni àwọn ohun ìtìjú ni à ń pè ní àléébù tó wà nínú owó yíyá. Ọ̀pọ̀ jù ìgbà tí a bá yáwó tá a bá tètè san àbí tí a kùnà láti san, ó lè sọ̀yàn di onígbèsè paraku nígbà tí a bá san. Èkejì ni pé ó lè fa ikú òjijì, torí pé ẹni tó yáwó tí ò tètè sanwó, tó bẹ̀rẹ̀ sí ní ronú ṣe gbogbo ẹ̀, kó tó di pé a rí, á ní ẹ̀jẹ̀ ríru, àìsàn á wọlé wá. Tẹ́ni bẹ́ẹ̀ ò bá kíyèsára, irú ẹni bẹ́ẹ̀ ó lè di ẹni tó jẹ́ pé ó máa dédé kú ní ọ̀sán kan òru kan. Ó dẹ̀ máa ń fa ìjà, torí pé ọ̀pọ̀ jù ìgbà nígbà tá a bá ní a lọ yá owó tá a kùnà, bóyá nígbà tá a fẹ́ lọ yáwó lọ́wọ́ ẹni yẹn, a ti sọ fún ẹni tá a yáwó lọ́wọ́ ẹ̀, àní ìwòyí ọ̀sẹ̀ tó ń bọ̀ o, ẹ máa wá sanwó ẹ̀. Ẹni yẹn dẹ̀ retí ó remú kò rí wa láti wá sanwó yẹn. A rí pé nígbà tó bá ti pẹ́ tó di pé a ti tán sùúrù ẹni yẹn, tẹ́ni ò tiẹ̀ lè ní sùúrù mọ́, ó lè fa nǹkan tó máa dìjà tó jẹ́ pé èèyàn lè di ọ̀tá láéláé nínú pé èèyàn ò lè sanwó téèyàn yá. Èyí tó tẹ̀lé ni òwe owó yíyá. Gbogbo àṣà ilẹ̀ Yorùbá, gbogbo wọn ni wọ́n ní òwe tí ó jẹ mọ́ wọn nípa ti owó yíyá. Àkọ́kọ́ a sọ pé ara ò ní ìwọ̀fà bí ò ṣe onígbọ̀wọ́, abánikówó lára ni. Èkejì ni pé ẹni tó yá ẹgbẹ̀fà tí kò san, ó bẹ́gi dínà ẹgbèje. Owó, a tún sọ pé owó ní níbi tóun ò bá sí, kẹ́nikẹ́ni kó má ṣe dára, kó má ṣe dára níbi tí òun ò sí. Wọ́n á tún ní owó ni kẹ̀kẹ́ ìhìnrere àbí owó ni gbòǹgbò ẹ̀ṣẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Acing your WAEC and NECO examinations has been made easy by the Lagos State Ministry of Basic and Secondary Education with the Eco Learner Support for WAEC and NECO Candidates television program. Join seasoned teachers as they take you through these core subjects, targeting the exact syllabus of WAEC and NECO. Watch Eco Learner Support for WAEC and NECO candidates through these social media platforms to access more educational content and give their feedback. Eco Learner Support for WAEC and NECO candidates. Pass your examinations with flying colors.
Ní ìgbéléwọ̀n wa, kọ àǹfààní àti àléébù owó yíyá. Ìbéèrè kejì, pa òwe méjì tí ó jẹ mọ́ owó yíyá. Ìdáhùn wa, ó ń jẹ́ kí a ṣe nǹkan ní ìrọ̀rùn. Ó máa ń jẹ́ kí a ní nǹkan. Ó dẹ̀ mú inú ẹni dùn, nítorí pé tá a bá rí owó ní àkókò tí a nílò rẹ̀, a rí pé inú wa máa dùn, ara wa máa yá gágá, kò tiẹ̀ ní sí ìrònú kankan fún wa. Ìbéèrè kejì, àwọn ni àwọn òwe ara ò ní ìwọ̀fà bí ó ṣe onígbọ̀wọ́ abánikówó ni ara ni, àti pé owó ni kẹ̀kẹ́ ìhìnrere àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo lérò pé níbi tí mo gbé dúró yìí, bóyá tá bá rí ẹnikẹ́ni tí ó ní ìbéèrè kan tàbí òmíràn, tàbí ó tiẹ̀ ní àwọn àfikún àbí àwọn àkíyèsí kan tí wọ́n rí nínú ìdánilẹ́kọ̀ọ́ yìí, ẹ lè kàn sí wa lórí ẹ̀rọ ayélujára wa èyí tí ó wà ní orí àtẹ. Ẹ ṣé gan.